Ẹbí mi, ṣó ti wá pọ̀ jù ní? Yínníyínní kẹ́ni ó ṣe mí. Yínníyínní, mi ní parọ́ fún yín, òtítọ́ ni mo jẹ yín, ẹ̀yin ọmọ Yorùbá. Gbogbo nǹkan tẹ́ bá ní láti fi bá mi fi support bàbá wa Àdúrà gbé mi, ẹ bá mi fi support wọn. Mo bẹ̀rẹ̀, ẹ jọ̀ọ́, kò easy o, kò easy o. Mo mọ̀ kó ti yé yín jù bẹ́ẹ̀. Bá mi kí wá tún play fídíò yìí again orí wa wú àfihàn yangàn. We are proud of you. Ẹ bójú wa jẹ́, ẹ fi kún iyì Yorùbá nation ní Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ kó mọ̀ pé ẹ send signal sí gbogbo Nàìjíríà all over the world wípé ẹ ní ìfẹ́ ìran yín. Yorùbá nation, àánú, ìtẹ̀síwájú, ìfẹ́ àti gbogbo nǹkan tó dáa òun la dúró fún ilẹ̀ Yorùbá. Ohun tẹ́ ẹ ṣe yẹn, ẹ lè má mọ̀, ṣùgbọ́n àsìkò ń bọ̀ tó máa mọ̀ sá, torí lọ́dọ̀ tèmi nǹkan kàǹkà lẹ ṣe. Ẹ fi lọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ wá gbé yín dìde pé kẹ́ lọ ṣe. Mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun o, àtẹ̀yìn náà tẹ́ gbà àti gbogbo àwọn tó wà lÓgbómọ̀ṣọ́ tó tún jáde, tó tún yáyá, tó tún yáyà, àti kábíyèsí tẹ́ sọ wípé wọ́n dìde, wọ́n wà pẹ̀lú yín. Kábíyèsí o, kádé kó pẹ́ lórí, ìlẹ̀kẹ̀ kó pẹ́ lọ́rùn yín o, bàtà kó pẹ́ lẹ́sẹ̀ títí títí, ìrùkẹ̀rẹ̀ kó pẹ́ kó jẹ títí, kó dọ́kíní káṣẹ kó lọ kọrin kẹsẹ̀ lẹ́nu yín. Ọba aládé nílẹ̀ Yorùbá tó bá ṣe dáadáa, kí ló dé tá à yin àwọn bàbá wa? Bàmí, torí àsìkò wa, ẹ jọ̀ọ́, ìkógun wo, torí oríṣiríṣi sórí òun la gbọ́ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yẹn, lórí ọ̀rọ̀ Mr. Owólabí. Bàbá, ó dùn ní jọjọ, ó ti dá ìbẹ̀rù jìnnìjìnnì bó àwa tá a wà lábúròdù báyìí tó fẹ́ lọlé. Ẹ̀kíní kẹ̀bẹ̀, èkejì kẹ̀bẹ̀, ẹ̀kẹta kẹ̀bẹ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tí wọ́n á kúrò tá lọ́lé lọ ṣe wọ́nà tó tẹ̀ tó jẹ́ wípé òkú wọn ládẹ̀ máa gbọ́. Ìyà ń jẹ wá lábúròdù o bàbá, òbítíbitì ìyà ń jẹ wá. Kò síbi tó dàbí ilé lẹ́yẹ ń ké o, kò má síbi tèmi fẹ́ ju bí tàbí mi. Ibo la bí wa? Ilẹ̀ Yorùbá, ìlú owó, ìlú ọlá nílẹ̀ Yorùbá o. Wọ́n ti kọ́ wa lẹ́kọ̀ọ́ níbẹ̀, ó ti yé wa. Gbogbo nǹkan tó bá wùn ká jẹ́ ní òkè òkun, nílùú onílùú, ní ìgbà tí wọ́n bí wa tó forí wa sọlẹ̀, ilẹ̀ Yorùbá ni wọ́n fi sọlẹ̀ sí. Ibẹ̀ ni wọ́n ti kọ́ wa bí wọ́n ti ń rìn, bí wọ́n ti ń jẹ, bí wọ́n ti ń sọ̀rọ̀, bí wọ́n ti ń mu. Ibẹ̀ ni wọ́n ti kọ́kọ́ kọ́ wa ní nǹkan, gbogbo nǹkan tá a wá mọlé lórí lónìí. Èmi ò ní jẹ́ ìkan lára àwọn ọmọ àlè tó máa sọ wípé ibẹ̀ àti tó bá dé rú bó ṣe máa di góòdì ní fẹsẹ̀.
Àmín, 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 àmín o, àmín o, àmín, àmín.
Bàbá wa, ṣe rántí Dr. Bọ́rọ̀dé? Lára nǹkan tó provoke bàbá wa ṣe Sunday ọmọ Adéyẹmọ lọ́dún náà náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mélòó mélòó la fẹ́ kà nínú eyín àdípèlé tí wọ́n ti lọ tán, ti filẹ̀ ṣaṣọ bora, tí wọ́n kidnap tán padà nù? Bàbá, àìmọye sórí la wá ń gbọ́ lórí ọ̀rọ̀ tí Mr. Owólabí yìí o. Wọ́n ní àbúrò wọn, immediate brother wọn, Fẹ́mi dó fídíò tún wà lọ́wọ́ mi tí ìyẹn tún bọ́ síta tán ní pé irọ́ ni, kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin rí wọn, kí ló ṣẹlẹ̀ gbogbo? Àlàyé wo lẹ lè ṣe fún àwọn ọmọ Yorùbá kí wọ́n lè mọ̀ yín pé ọ̀rọ̀ tá à ń sọ, a ò sọ ọ̀rọ̀ Yorùbá nìkan, sọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, àkọ́ máa tú àṣírí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lónìí láti fi dẹ́rù bà wọ́n, bí kò ṣe láti jẹ́ kí wọ́n dáàbò bo ẹ̀mí ara wọn, kí ìkọ̀kan má ṣaláìsí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yẹn ò yé wa, ṣùgbọ́n a ní yín bàbá tẹ́ ẹ lè ṣàlàyé fún wa nǹkan gan tó rí lè ṣẹlẹ̀ sà.
Ẹ mo kí yín púpọ̀ pẹ̀lú question tẹ́ béèrè yẹn. Ṣe rí, téèyàn bá fẹ́ gba òmìnira, ọ̀nà tó téèyàn fi ń gba òmìnira, ọ̀nà méjì náà ni. Àkọ́kọ́ ń bẹ̀, ẹni tó fẹ́ gba òmìnira, ó dà gẹ́gẹ́ bí ẹni tó wà lábẹ́ ọ̀gá tó ń ṣiṣẹ́, tí ọ̀gá yẹn wá ń gbádùn rẹ̀ pé ọmọ yìí mọṣẹ́, kò ní fún láàyè freedom kó lọ o. A máa wọ́ náà, a lè ní kò mọṣẹ́, a lè ní kì í jíṣẹ́ fún un, ó lè ní kì í bá òun fọṣọ.
Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ àwa tá a wà, ọmọ Yorùbá tá a wà nílùú wèrè tán pé ní Nàìjíríà, torí ìlú wèrè ni. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé ọmọ Yorùbá tán ti pa nísìn, pẹ̀lú list tó wà lọ́dọ̀ tèmi tá a kọ kalẹ̀ nílùú kọ̀ọ̀kan báyìí nísìn, a ti lé ní 3,000 èèyàn tán ti pa báyìí, láwọn èyí tí àwọn èèyàn gan ò gbọ́ sí torí pé wọ́n yìí ṣe olówó. Àwọn míì ń bẹ tẹ́ pé ìrìn àjò wọn bíi pé kákà ká wọn mọ́kò kó sì bá wọn sọ̀kọ́ pa wọn nígbà tí wọ́n ṣe olówó tí wọ́n lè gbé media pé ẹ dákun, ẹ wo tán ṣẹlẹ̀ sí wa, wọ́n kà pa wọn just like that náà ni. But àwọn tó jólówó láàárín tá ń pa òun ní sábà hàn tó fi dà pé bóyá àbí àwọn yẹn ló tẹ̀sí òkìkí rẹ̀ kàn káàkiri ayé. Kò dẹ̀ sí nǹkan tán torí ẹ̀ ṣe ni pé kí wọ́n máa dẹ́rù bà àwọn tó wà ní diaspora pé wọn ò ní lè wọ ilé wá bá wọn. So tí wọn bá sì lè wọlé wá bá wọn yìí, àwọn tó wọn wà nílé, àwọn computerize ọpọlọ wọn. Nígbà táwọn bá ti fi ibi lálà sí wọn, sẹ́mi pé rice ti di 38,000 láàárọ̀ yìí, àpò ẹ̀wà ó di 56,000 láàárọ̀ yìí. So wọ́n fẹ́ kí wọ́n pa àwọn èèyàn. So tébi bá ti pa wọ́n yẹn, so that táwọn bá ti na 10,000 sí wọn, so that wọ́n lè rí wọn kó lẹ́rú lọ láéláé. Ọmọ ìyá tí ń ṣe kìí ṣe pé àwọn ará àta ló ń ṣe o, àwọn ọmọ ìyá tiwa náà tá ń ṣe òṣèlú náà tó ń plan kìíní yẹn o, pé ẹ jẹ́ kébi ọlá là sí wọn, tébi bá pa wọn, wọ́n sá wa bá wa. Ìdí rèé tán fi fẹ́ mú gbogbo àwọn èèyàn lóko ẹrú, so that tó ẹrú bá pọ̀ láàárín àwùjọ, so that àwọn ò rí àwọn èèyàn gbámú ju táwọn fẹ́ lọ, wọ́n sì rí opportunity yẹn lò. Ṣe wá rí nǹkan tó ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́? Ọlọ́run fẹ́ tú àṣírí àwọn tó jẹ́ olóṣèlú wa ni. Tá a bá ń sọ pé wọ́n pa security, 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 kí ni ọmọ Adéyẹmọ ń sọ lákọ̀ọ́kọ́? Kí ló fàjà? Ṣé ńgbà tó fẹ́ dìde sí ọmọ Adéyẹmọ ò sọ fún yín pé wọ́n ń pa ìran tòun? Kì í wá dìde, ọ wá nítọ̀ ọ̀dà, ẹ jẹ́ ká stop kìíní ọ ẹ̀ wá listing, kò sẹ́ni kankan tó sọ̀rọ̀. Ọ wá dìde fún ara rẹ̀, ń wá ń lọ káàkiri láì múbọn lọ́wọ́, láì dààmú ẹnìkan. The reason why pé ẹ̀yin ní ọmọ Yorùbá náà lẹ wá pàdé àkókò ìpè kan lọ ba ilé rẹ̀ jẹ́. Ẹ máa gbọ́rọ̀ o. Ṣé wọn ò ní report fún gọ́ọ̀mẹ̀ntì yìí pé àwọn fẹ́ sin nǹkan báyìí ṣe? Ẹnì kọ̀ọ̀kan wá láti Àbújá. Ẹ máa wo làákàyè tí mo sọ o. Ṣé president yóò wá láti Àbújá, wọ́n wá state kan, wọn ò ní inform governor ibẹ̀ yẹn pé a fẹ́ ṣe báyìí? Wọ́n á sọ, but wọ́n gbé sínú ìpè tó bá wù yín ẹ ṣe fún un, táwọn fẹ́ jẹ làwọn fẹ́ jẹ, kò sí tọ́kàn pé ayé ẹnìkan bàjẹ́. But tẹ́ bá wọ́n sọ lámà násà fìlè yọmi, Alukurani jẹ́ kó yé wa pé tá a bá ṣàbòsí fún yàn lónìí,